Ẹ gbọ́ kínní dáadáa, ẹ má bínú pọ́jọ́ ti lọ. Àfáwọn oníyàwó mẹ́ta tá ń gbàlejò wọn ló jọjọ́ lọ. Àwọn náà sì tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí ní ìjẹ́ ìjọ tí mi sí ń bí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó dùn mọ́ mi pọ̀ gan, tí ń bá wá sọ kò dáa. Arábìnrin kan wá kí jímọ̀ ń bí, wọ́n lọ gba owó àjọ ní ilé alájọ. Owó yẹn jẹ́ 110,000 naira. Bí wọ́n ṣe wá gba owó yẹn tán nílé alájọ ni wọ́n wá jímọ̀. Wọ́n wá kí jímọ̀ tán, màmá ò rówó mọ́. Wọ́n wá lọlé. Ẹ pé ìjọ jímọ̀ yẹn náà ni mo dógbòmọ̀ṣọ́ nírọ̀lẹ́. Mo wá ń bọ̀ lọ́nà, kọ́ọ̀lù kan ń wọlé repeatedly. Mo ṣáwà gbé. Lẹ́ni yẹn wá ní, sàárà lẹ́kùn, ṣé màmú Ògbómọ̀ṣọ́ ni ẹ? Mo ní bẹ́ẹ̀ ni. Níbo lẹ wà? Mo fẹ́ wá rí. Mo ní mo ń bọ̀ láti travel ni, ṣùgbọ́n Ìbàdàn ni mo dé báyìí. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run kọ́lọ̀ fún ìṣọ́ ẹ̀ṣọ́ wa máa dógbòmọ̀ṣọ́ lónìí. Ó láago mélòó ni kóun padà wá? Wọ́n ní tó bá dáago 6 kó padà wá, ó yẹ kí n ti lọ́fíìsì. Tó nígbà tó yá tí mo dé Takí, ẹni yẹn tó pè padà, ìmáàmù ń bọ́lẹ̀ dé? Àmọ́ ní mo ti wọ Ògbómọ̀ṣọ́, táàbà torí ìṣẹ́jú 10 sí, ó yẹ kí n wọnú ọ́fíìsì, insha Allah. Ọlọ́dà àwọn àbáyín lọ́fíìsì. Ó tún pè mí padà nígbà mo dé ọjà Ajagun. Níbo ló wà? Mí tí ìdí ọ́fíìsì, bó ṣe pè mí ní ìsinmi, mo sì ní ẹ nítorí pé owó olówó kan wà lọ́wọ́ òun tó ń rí jímọ̀ ni. Òun sì ti wábẹ̀ ó tó ẹ̀mẹ́ta. Òun ò rí, òun ò sì fẹ́ fún ẹnì kankan. Ẹ̀yin lòun fẹ́ fi lé lọ́wọ́, lòun ṣe ń béèrè. Kódà owó náà 110,000 ni. Kódà okùn ẹran ń bẹ nínú owó yẹn tí wọ́n dì mọ́. Ṣùgbọ́n òun ti sọ okùn ẹran yẹn nù. Ká má máa sọ pé òun mọ́kùn ẹran káàkiri. Ṣùgbọ́n ó wà lọ́wọ́ òun. Ṣẹ́rẹ́ gbogbo àlàyé tó ń ṣe fún mi yẹn, mo ti di ọ́fíìsì. Mo wá lọ́dá, mo ti wà lọ́fíìsì, máa bọ̀, olóhùn ń bọ̀. Bí mo ṣe wá wọnú ọ́fíìsì, àwọn yúùtù wà ń ta, mo kàn jáde padà, àjọ ń dápàrá, wọ́n fún mi ní update gbogbo tó lọ jímọ̀. Náà, ẹ̀kọ́ta bá ti jọ wà ń bí ẹnìkan ò lè dá lè mọ́ mọ̀, wọ́n mọ̀ fàmí láṣọ lèmi náà mọ̀ fà wọ́n fìlà. Now, obìnrin tó wú ẹ̀ sọnù yẹn, obìnrin yẹn wá dé, kò dá ìmáàmù mọ̀ láàárín àwọn tán wà ń bẹ̀. Ó kàn dúró ni, ẹjọ́ mọ́mù ni mo ń béèrè. Àwọn tó sì wà ń bẹ̀ láyé wọn àjẹ́ sọ pé mọ́mù ni. Àwọn ogun ara wa ni. Tó lábá ní, ṣé ò sí? Ó ní hà, owó òun lọ́sọnù, nǹkan nǹkan. 110,000 ní kódà tẹ bá dé lálọ́ yẹn ní ìṣe okùn ẹran bẹ́ẹ̀ pé wí nìyẹn o. Ìkan náà yóò ṣe wá sọ fún pé ẹ lọ bá bàbá akọ̀wé, ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ẹ lọ sọ fún wọn tí nǹkan bá sọnù mọ́sálásí akọ̀wé wọn máa ń sọ fún kìí ṣe ìmáàmù. Ìmáàmù dà, alẹ́ ẹ lọ. Wọ́n sá kara mọ́ lọ, èmi sì ti mọ̀ pé wọ́n ti bá rówó. Ó wá lọ, nígbà tí èyí darí dé, ọmọ tí ó ń pè ó ti dé. Mo wá ní kán pè yá ìwà ẹ̀kọ́ obìnrin. Àkọ́kọ́, ṣe rí ọkàn balẹ̀ dáadáa wípé àwọn èèyàn ńlá gbọ́ yí ẹ̀sìn sí l'Ógbómọ̀ṣọ́. Inú mi dùn pọ̀ kan jọ náà. Áá, so èèyàn lè sọ nǹkan nù nínú mọ́sálásí wa bá ṣe tó yìí, ká sì rí kọ́mọ́ sọnù. Alhamdulillahi Rabbil alamin. Ìtumọ̀ ẹ̀ ni pé bá a ṣe ń wá jímọ̀, ní tá ń kọ́ à ń gbọ́yé. Mo kí gbogbo wa o, tá ń gbọ́rọ̀ ọlọ́yé o, Ọlọ́run kó má ṣe ìgbàǹjọsìn. Ẹlẹ́ẹ̀kejì, in tó jẹ́ kí ó tó wá dùn mọ́ mi pọ̀ gan ni wípé àwọn ọmọ mẹ́ta ni wọ́n rí owó yìí, àwọn mẹ́ta. Ẹnìkan ló gbé ńlẹ̀, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ ń lọ. Tó ní kí ló rí? Owó ni. Kí ló rí? Owó ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta unanimously wọ́n dẹ̀ gbà pé káwọn lọ gbé fún ìmáàmù. Ààrí kankan nú wọn tó sọ pé, ah, rárá o, rárá o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà pé káwọn dá owó yẹn padà fún ìmáàmù, kí ìmáàmù fẹ́ ni ó ní. Ṣe rí, ṣé kí wá sọ tó ṣe mí léèmọ̀ jù ń bẹ̀? Màá sọ éèjì àwọn ọmọ yẹn fún yín. 16, 24, 23, ókè àwọn mẹ́rin ní 18. Àwọn ọ̀dọ́ tó ṣe pé àwọn ni wọ́n máa ń ṣe yahoo jù lásìkò tá a wà yìí. Àwọn ni wọ́n ń wá owó pé aṣáfẹ́ lówó, afẹ́ lówó, afẹ́ lówó. Ẹ wo éjì yẹn, àwọn ọmọ kéékèèké wọ́n dẹ̀ gbà láti dá owó yẹn padà. Ẹ̀yin ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ ṣeun, ẹ ń wú mi lórí, ẹ ń ṣe dáadáa. Kò sólè nù wa mọ́, kò sálù jìbìtì nù wa mọ́, kò sí oníṣìnà nù wa mọ́, kò sí ẹni tí mu sìgá ńlá nù wa mọ́. Gbogbo àwọn tí ọ̀dá kò sí nù wa mọ́. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àsọ́dọ̀ wa nìkan lèèyàn lè mọ́ mọ́mọ́ wá tọ́mọ rẹ̀ ó fi dọmọlúàbí. Àṣewọ́ tọ́mọ rẹ̀ ọ̀bá sí ń bí àṣíjà ó dáa ká celebrate wọn. Ṣe rí àkọ́kọ́, Abdulsalam Bushra, chemist lọmọ yẹn ń kọ́, ọmọlé Olúgbèmí ni ní Mọ́sífà, torí tó bá ṣe pá burú náà ló ṣe, wọ́n ṣàdàkọ lé wọn. Àṣelé Olúgbèmí, àṣelé tó dáa ni, ọmọ rẹ̀ ní bẹ́ẹ̀bẹ́, àwọn èèyàn àlùbáríkà ni wọ́n wà ń bẹ̀. Lẹ́yìn náà, Oyèwùnmí Rísíkà, ọmọlé Oyèwùnmí Ajagungbadé ni, ọmọlé Ṣọ̀ún àná ni, ọmọ 24 years ni, ó ń kọ́ télọ̀ lọ́wọ́, 3 years ni. Àṣelé bàṣà, àṣelé eré ni, àṣelé Oyèwùnmí Ajagungbadé, Ọba Jímọ̀ Oyèwùnmí Ajagungbadé the third, JP CFR CON, the 20th Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ land. Àṣọmọre ní ń bẹ lé wọn, àrọ́mọlé wọn náà ń bẹ. Lẹ́yìn náà, Abdulgani Nimat, ọmọlé Arẹ́sẹ̀ Jówì ní, ọmọ 18 years ní ọmọlé Arẹ́sẹ̀ Jówì. Gbogbo àwọn ọmọ yìí, Ọlọ́run jẹ́ wọn ṣoríire. Mo wá fẹ́ bẹ gbogbo àwa jànmọ́. Ṣẹ́rá àwọn ọmọ yìí, iṣẹ́ tí wọ́n ń kọ́, jànmọ́, àwa ni mo fẹ́ kára ní iṣẹ́ fún wọn. Ká fi compensate àwọn ọmọ yẹn kí wọ́n lè mọ̀ pé ń táwọn ń ṣe yìí ọ̀dà. Tó ṣe báyìí nísìn, irinṣẹ́ wọn tí wọ́n mọ̀ lò ń gbà wọ́n bá kọ́ṣẹ́ tán, ká ti bá wọn rà á lẹ̀ nígbà tí wọ́n bá fi ṣe tán, wọ́n lè bá ń lẹ̀. In tí wọ́n náà ó ṣe báwọn ọmọ ìmọ̀ ronú ẹ̀, ká lè fi encourage wọn kó lè máa ṣe dáadáa, ká dẹ̀ lè fi encourage ẹlòmíì náà kóun náà lè máa ṣe dáadáa. Ṣùgbọ́n from the office of the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, lémi fúnra mi, lápò ara mi ní ti mú, kìí ṣowó yàn mọ́ o, àpò ara mi ní ti mú. Ọmọ kọ̀ọ̀kan máa fún wọn ní 100,000 naira. Ọmọ kọ̀ọ̀kan, ní ìgbálọ́dọ̀ ẹnì kankan o, kìí sì ṣowó yàn mọ́ o. Nínú owó kákàkiri ayé tá ń rìn káàkiri, ó ní o. Mo rò bó ti yé nìsín. So, ẹ má mọ̀ ṣe sí òmọ́ táwọn àní ọ̀bá súnà mọ́. Ọlọ́run jẹ́ gbọ́ràn. Now, so, àní insha Allah, lónìí náà wọ́n gbà o, kò í ṣọ̀la o. Tá a bá ti kí jímọ̀ tán ní ìsìn, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kan wá bá mi ní ọ́fíìsì, màá fún wọn ní 100,000 naira each from my personal purse. Ọlọ́run kan ṣàpàdà sí.